Light Radio this beautiful Friday afternoon. As we all know, it's Friday. Don't forget to go for Juma early. May Allah make it easier for us. And yeah, it's another episode of MUSLIMAH Matters.
Amen. Ma Matters on Light Radio.
MUSLIMAH Matters. On
Now, wives, tell them, husband, listen.
yeah, the wives, sit down, relax. It's your time to shine.
Mm-hmm.
Do you understand?
Oh, may Allah make it easy.
So, there for us, I mean. So today's topic, we're going to be talking about husband duties on his wife in Islam.
Mm. On wife.
Yeah, as we all know, you just don't marry.
Hmm.
You just don't marry for marrying sake.
Hmm.
You just don't marry for marrying sake.
Abi o.
So we marry for lots of reasons. And you marrying your wife, for you to marry the woman, you already enjoined to do some things for her.
Hmm.
May Allah make it easier for you. Yeah. Yeah, may Allah make it easier for you.
Amen.
So before we continue, before we dive into the duties of husband, to let me emphasize this before you.
Let's go on a little break because
All right, let's take it.
we even have to go for break. That topic is
Is we want the women to also feel good. So that's why we say we should not just continue saying women, women, women.
women, women, women.
Men too. We want to fire you later.
Hey, said by
Ọmọ tiyín náà lè ha àṣeyọrí ńlá ni kọ́mọ wa tójú ayé wa há Kùránì sórí lódindín.
إنما يخشى الله من عباده العلماء.
Masha Allah, àǹfààní rẹ̀ pọ̀ ṣùgbọ́n ó rọrùn. Àyàfi kéèyàn ṣetán àti jókòó tì í tààrà. Ó wá kéré nínú iléèwé tàbí ilé kéwú tó jókòó tì í tààrà. Tí ẹ bá fẹ́ kọ́mọ yín yára bẹ̀rẹ̀ Kùránì yíyá tí yóò parí rẹ̀ kẹ́ tó mọ̀ bí Isnillah. Al-Ghazali Quran Memorization and Islamic Center ń retí yín. Wọ́n ní àwọn hufaz tí wọ́n mọ bá a ti ń kọ́mọ tí ó há Kùránì sórí tààrà. Ibùgbé tó jojú ń gbèsè, ètò ààbò, jíjẹ àti mímu ti yanjú. Tí wọ́n bá fi bùṣe lórí ọmọ yín, àwọn ọmọ yín ó di ibùdó ìmọ̀ ẹ̀sìn Islam. Al-Ghazali Quran Memorization and Islamic Center ti ń gbọmọ wọlé báyìí o. Ó sì ti lé ọmọ tí wọ́n ó gbà fún sáà yìí. Wọ́n kalẹ̀ sí number 1 Omini Street, off Anibaba Street, Ìkòròdú, Lagos. Telephone 08100877004 tàbí 08188411607. Kùránì ìhà òdí ẹ̀kọ́ ọmọ lọ́wọ́ o. Ọpọlọ rẹ̀ yóò tún jí sí ni. Al-Ghazali Quran Memorization and Islamic Center wà lábẹ́ ìṣàkóso Alhaji Abdulgani Olúṣẹ́gun Awókọ̀yà Islamic Foundation.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. You welcome back to yeah, MUSLIMAH Matters.
MUSLIMAH Matters, where we are ready for the men.
Like we said, she said it's not me.
Mm.
Okay, yeah.
No.
So your host RODIYA OLAYINKA, and she is the yeah.
And ISLAMIYAH SALAUDEEN Kosim
So now we want to talk about the right.
of the husband.
No, the right, the duties, the husband's duties, the husband duty on the wife.
Mm. Right, no, àti right àti duty.
Yeah, the right the wife has over the husband.
Mm. Ẹhẹ́n.
Do you understand?
Mm.
Now, as we all know that, yes, everybody want to marry.
Mm.
You not say that you want to marry you, that you not take care of your wife. Hey, hey, hey.
Ìyẹn ò tiẹ̀ sínú ẹ̀sìn wa.
Anyways, Islam has enjoined upon us, or as upon the husband, duties towards their wife.
Mm.
And we're going to be telling us few of them, not all of them. So you know that there are plenty.
They are.
There are plenty, but one just want to throw
If the scholars should sit and enumerate the duties of the husband.
down. You will not finish listening to it. Do you understand?
Mm.
And
No, they are also ready to, they know, except some of them that
so as the husband has duties towards the wife, so the wife has duties towards the husband.
towards the husband.
So we are not talking about the wife today, we are talking about the husband. So probably we'll be picking that of the wife.
Mm. They've started adjusting the chairs. You want to hear? Maybe last week you told us kinikan kinikan.
Probably we'll be picking that of the wife later on.
Mm. Yeah.
So now, to mention few, we have financial rights.
Mm.
It is obligatory for the husband to spend on their wife. It is obligatory.
Three.
Did I hear you say that again? Obligatory.
Obligatory.
It is obligatory for the husband to spend on their wife. He is meant to provide for the wife needs according to his ability, even if she is rich.
Mm. Mm. Yes, of course.
Do you hear that? So we women, so bring your ears closer.
Mm.
Let me say it again. It is obligatory for your husband to spend on you.
Mm.
Do you understand? Even if you are rich.
Àbí o.
Your husband, like they used to say, your husband money is our money. Then your money is your money.
Àbí o.
Subhanallah. I mean, a lot of men will not want.
It's our money o.
A lot of men will not want to hear that.
Hear that.
That his money is our money, but your own money is your money.
Our money is our
They will not want to hear that. But that is the truth. Fine, you have money, oh, but you might want to spend it on your husband. There's no big deal there. You want
That one is for the woman is sadako.
That's what I'm saying. It is. It is. It is for the men to spend on their wife financially.
But it is obligatory on the men to spend financially. Anything called money is obligatory on the men.
On the men.
And me, I will just pray that Allah should continue to bless our husband.
Bless our husband. Yeah.
In a manifold, bountiful, so that they'll be able to counter that financial aspect.
Yeah, in manifold. Yeah. We Allah make it easier.
I mean, we are saying it and we are also adding it with prayer.
So prayers.
So that
Because anytime we always say that prayer is the key.
the key.
Yeah, we Allah make it easier for. But that doesn't mean that if you are the wife and you are a little bit, better than your husband financially, you should not.
If more than you can assist.
Even if you're not better, you can ele forward where now. There's nothing wrong there.
Bẹ́ẹ̀ni o. In this era that we are now, it's ọkọ àti ìyàwó that are now doing it o, because it's not easy out there.
Do you understand? There's nothing wrong there. Ah, because it's not easy. May Allah make it easy for us. So, may Allah make it easy for us. So you have to fair work
It's not that we are buying something of 200 naira before.
for 5,000.
Now we are now buying it. No, I said 200 naira. Let's just say something that we bought 200 naira last year.
For it's now 5,000.
Now,
It's the truth now. Abi, it's now 5,000 naira.
So when we say it is obligatory financially,
So it doesn't mean you should not help.
if the husband said, okay, is it 5,000 naira?
Eh.
Okay, manage 4,000 naira. If you now get to where you want to purchase such thing, then you can assist.
Yeah, and you cannot add. Do you understand?
At least the ọkọ he has tried now.
And there are sometimes, and now there are sometimes God, some women will not even ask their husband that, ah, ọkọ mi mo ti ra kíní yìí.
5,000, 4,000. They just,
Ah, the husband be like, ah, ìyàwó mi, Ọlọ́run bá mi kẹ́ ẹ.
Ọlọ́run bá mi ṣe dáadáa fún ẹ.
You know, we should not say because the it's actually good.
Ah, husband like those ones o. The wife doing it and appreciating them.
It's actually good. But that doesn't mean they should now take it as this thing that is your right.
It is your duty to do. No.
No, it is the husband's right financially to take care of the family. Then another thing is to provide accommodation. The husband should provide a good home for her according to his ability. She can decide not to stay in his family house. The husband has to adhere with to her within his means.
That.
Because me, oh, family house and women is like oju atata. Is the truth. Family house and women is like oju atata. Rarely will you see a woman that wants to stay in the husband's family house, and rarely will you see a woman that will be comfortable in the husband's family's house.
There.
But we see, but
We still have some wives tó yẹ pé wọ́n sì máa wà comfortable pẹ̀lú.
I have an experience.
Ìyẹn tó bá jẹ́ àwọn in-laws tí wọ́n really understand.
I have an experience that somebody, a wife, stayed with his mother, with her mother-in-law, and it was when it was time for them to leave. They left. Even they left happily.
Left happily.
When they were living there, they lived happily. It's not as if they had any. To the extent that if the husband want to do any house to the wife, the mother-in-law will stand pé wọn ò bí ẹ dá.
Grudges. You see, irú àwọn yẹn lèmi like.
Bàbá ẹ̀ ò ṣerú ẹ̀ fún mi. Do you know that kind of thing that even the wife be like, ah, kí ló fẹ́ ṣe?
Irú àwọn yẹn ni mò ń sọ pé we have some wives that really appreciate staying in their family, husband family's house.
You know? Yeah. But at the same time, the best, only àtòkèrè ní kí ló ti ń pè é? They said, oh no, only they said if you're living far from each other, there will be respect.
Àtòkèrè láti ń yẹ kinní kan. Wọ́n ṣà máa ń wàásù wa pẹ̀lú Yorùbá tá a máa ń kà.
Do you understand? So the best for me is for you to get an accommodation outside your family house, because when they see you today, they did not see you tomorrow, next tomorrow, you are, ah, hello, mommy, mo fẹ́ àpọ́nlé máa wà ńbẹ̀, mo fẹ́ kí yín, ah, àbí carry your bag, ah, mo fẹ́ wá lọ weekend pẹ̀lú yín ni o.
Bẹ́ẹ̀ ni, àpọ́nlé máa wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni.
You know, the relationship will be not that ẹ ti ríra yín lójoojúmọ́, ẹ ti rí di ara yín tán.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Subhanallah. So it is important for the husband to also get a good and comfortable accommodation.
And we also have on that aspect before we move on.
Okay.
A ní àwọn sisters of nowadays and wọ́n máa ma sọ pé mansion ni mo fẹ́ o, duplex ni mo fẹ́ kẹ́ rent fún mi o.
Ah, aláàánú, aláàánú lọ́lọ́run.
Ẹ̀hẹ́n, so wọ́n ní pé Islam ló ń bá wa sọ̀rọ̀ yìí o.
They said according to his ability.
So to his ability.
According to his ability.
Ẹ̀hẹ́n.
Even he, no, sincerely speaking, there are some men, you know that there are some men that, yes, we, mostly women that are Muslim women that covers.
So
It's not easy for a Muslim woman that covers to stay in a face me and slap your house. Do you understand?
àmọ́ bẹ́ẹ̀.
It's not easy, right? So fine, according to his ability, and he's also watch out for his wife's comfort or comfortability.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Do you understand? Because oh, it's like ìyàwó ń gbé ní face me and slap you now. If the face me and slap you has a Self-contained. Tó yẹ pé toilet wà ń bẹ̀ o, bathroom wà ń bẹ̀ o, kò ní jẹ́ pé Ọlọ́run á ṣe rọrùn.
Even kó tiẹ̀ má ní kitchen and but kó ṣáà ti jẹ́ ibi tó wà comfortable fún ìyàwó yẹn.
Do you understand? Comfortable. You have to look for the comfortability of the wife too.
Tó bá ti wà comfortable fún. So a ní láti máa yànyàn yẹn o, because wọ́n máa ní àwa sisters ó mú láti ń sọ̀rọ̀ yìí pé àwọn sister wa wọ́n lọ máa wá duplex o.
Àtọ́lọ́run bá ṣe owó duplex fún yín, ìyẹn ò ní ẹ má gbà o.
A máa lọ, but tí kò bá tí sí, a gbọ́dọ̀ fi kíní kan ṣe kọ̀ǹkọ̀ àbí báwo lọ ṣe máa ń sọ yẹn.
But tí ò bá tí sí, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ara bí topic tá a ṣe ní last week yẹn, ara sùúrù náà nìyẹn, kọ́lọ́run ṣe ní ìrọ̀rùn fún wa.
Ìrọ̀rùn.
Then kind treatment. The husband must treat his wife with kindness in a way she will always love him.
In a romantic way.
In a romantical way.
Yes, I appreciate that one a lot.
Romantically something.
When you do something and your husband is not convenient with it, you should try as much as possible. Kẹ́ sọ̀rọ̀ yẹn tó yẹ with the way tó yẹ pé ìyàwó yẹn gan máa mọ̀ pé, ah, ọkọ mi gangan ló ń bá mi wí.
Wí.
Rather than you now relate or with your wife bíi pé ọmọ ọ̀dọ̀ gan ó ní bí èèyàn ṣe máa relate pẹ̀lú ẹ̀.
Shout. Bẹ́ẹ̀ ni, máa bá sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n.
Because I actually appreciate there are husbands that when they want to, okay, there are husbands that when they want to appreciate their wife, they appreciate their wife in a way that, okay, in a way that she'll be like, "Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé wọn ò fọkọ ni mo fọkọ ni?
Àbí bẹ́ẹ̀ ni.
Ah, Ọlọ́run máa ṣe òbí mi gan ò ṣe báyìí fún mi." You know, you will make your wife think that, ah, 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 kí ló dé? But you should appreciate your wife in a way. 'Cause some husbands, when they want to appreciate their wife too, they appreciate their wife in a way that, my wife. And when they want to scold their wife, do you understand?
Scold wọn bó ṣe yẹ kán.
One way, like there are men that when you cook for them, probably you cook, the food is good. Like, "Ah, ìyàwó mi, oúnjẹ ló sè." And if the food was the other way around, you know, "Ah, ìyàwó mi, oúnjẹ ló sè, àmọ́ kí ló ṣe ni? Ṣé o ò fi tọkàntọkàn sóúnjẹ fún mi ni? Ah, ó ga o." You know, the way you will say it, you be like, "Ah, ọkọ mi, má bínú, bá ń jẹ́ bẹ́ẹ̀."
You feel like, No, even if he doesn't say it the way the wife wants, ìyàwó yẹn gan máa wà reluctant láti sọ pé ẹ má bínú.
No.
Á máa wò pé, ah, why are you addressing me in such a way?
No, what I'm trying to say is that their husband are like, ah, but yeah, he's already eaten the food. "Ah, ìyàwó mi, kí ló ṣẹlẹ̀?" Like the way he's saying it is laughing. Like, "Ah, ìyàwó mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe lẹ́nìí báyìí? Ah, kí ni kan?" But even the wife be like, "Ah, ọkọ mi, kíní kan kíní kan."
Ṣé mọ̀ pé àwa obìnrin
But there are some husbands that will be like, "Kí ló dé mi ò jẹ kíní kan."
just say ṣagili.
The wife will feel, ah, pẹ̀lú gbogbo wàhálà mi.
Àdìyàwó tó ti ń ṣe èyí tó dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Pẹ̀lú gbogbo wàhálà mi, you just want to, ah, it's not, and pẹ̀lú bó ṣe ṣe tí ó dùn, pẹ̀lú bó ṣe ṣe tí ó dùn, at least stress ló go through.
Ṣagili. Bẹ́ẹ̀ni.
Do you understand? So
I know of a man, whatever his wife give him, ó máa jẹ́. Although kò kí ń ṣe gbogbo ọkùnrin lórí bẹ́ẹ̀, ọkùnrin mi kò lára gba gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn sí.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó yẹn náà máa dẹ̀ ti mọ̀ pé, no, I will not prepare such meal Bóyá àwọn eléyìí, àwọn wọ́n believe pé nǹkan tó bá ti ṣe náà ni wọ́n complain pé oúnjẹ kan dùn, wọ́n máa bá jẹ́ bẹ́ẹ̀ ni o.
Meal for my husband.
Tó bá wọ́n ti mọ̀ pé ó lè dùn lénìí, ó dẹ̀ lè má dùn lọ́la.
Kó má dùn lọ́la. And there are some husbands that they really used to show the expression, but the way they show it, do you understand, is always loving. And some, the way they show it is, so let's try as much as possible as the husband to be kind While showing our husband, our wives' impression.
Be kind towards our wives. Wives,
And even when it comes to that kind treatment, you know that àwọn ọkọ wa, wọ́n ti ní kó fẹ́ méjì mẹ́ta. Do you understand? Bọ́dẹ̀ ṣe ní kó fẹ́ méjì mẹ́ta yẹn, as the husband, we should try as much as possible to be kind to all of them equal, as in all of them equally. We should not say, "Ah, torí I just married this one, I'll be more better to her than the other one." Mm-mm. Be kind to your wives, all your wives, in the right way. So may Allah make it easy for our husbands.
Amen.
And another point is protection. It is the right of the wife to get protected by her husband in all of our affairs, because they see we are the lágbára.
Protected.
They see us as the soft one.
Ọkọ wa soft.
So the husband is our Alágbára.
Alágbára.
So they are the one that will protect us in all aspects. So that is why every woman must seek permission before stepping out of the house of her husband. Do you understand? So that one is a topic.
Ìyàwó náà máa lọ kọjá àyè torí pé ọkọ ẹ̀ ní alágbára fún un. Wọ́n sọ fún wọn sí, "Ah, ọkọ mi ń bọ̀ wá bẹ́ẹ̀." Àwọn ọlọ́mọ kọjá àyè wọn o.
Ìwọ tó yẹ wípé o ti ṣẹ̀ wá lọ́kọ̀ ń bá àbá ẹ̀ wo, Ọlọ́run má jẹ́ o tẹ́.
Àtiwọ́ àtọkọ.
Àtẹ́pọ̀.
Ọ̀rọ̀ yìí pọ̀ ní.
So
Wives, Ṣe sùúrù, ká má wò pé ọkọ mi, Ọlọ́run ti ní àwọn ló máa jẹ́ protection fún wa.
Bẹ́ẹ̀ni.
Ká wá máa misbehave níta.
Behave. No. So we should try as much as possible to uphold the a good
Dignity or reputable some
exactly, to people outside. So it will be easy for our husband too to protect us. So those are the few we can actually tell you. And we know that we can actually read more about it. We can actually hear more about it. Everything. We just have to continue learning every day.
Yes,
You understand? So we continue learning every day. May Allah soften our hearts and soften our husbands' hearts for them to be able to carry out their duties as the husband, because they are our husband and they need to provide for us financially.
Amen. Amen. They are the Olórí, olórí kókó.
They are the olórí, olórí bam bam.
The first time tí mo kọ́kọ́ gbọ́ topic yẹn lẹ́nu ustaz kan pé ọkọ ló máa ń ṣe gbogbo ìnáwó. Ah, in fact, I was like, wọ́n wá ka gbogbo àwọn nǹkan yẹn débi nǹkan kékeré báyìí. If I start mentioning now, there will be no time.
Yeah. Débi Maggi tó fẹ́ fi sebẹ̀.
Exactly. May Allah bless our husband.
May Allah make it easy. Amen, amen.
May Allah bless them.
And there and you know that there are some husbands that actually do that. Even the fact that their wife is rich, probably they are the one that established their wife, and their wife is already rich. They don't want their wife to stress. They want to take care. They want to take charge.
They will provide every need in the home.
That yes, I am the. And there are some men that is their ego that is making them do that. Do you understand? Because some men have ego. They'll be like, "Ah, no, I'm the one that marry you. I'll be the one to take care of you. It is your right. So you do it.
May continue Bless him.
May Allah make it easy for you." Ameen, ya Allah. Ameen, ya Allah. So we've come to the end of this today's program. Don't forget to join us for another interesting episode on MUSLIMAH MATTERS next week, inshallah.
Inshallah.
Inshallah, bi'idhnillah. May Allah spare our life more than then.
Ameen.
And don't forget to like, follow, share social media handles: YouTube, Light Radio, Facebook, Light Radio, Twitter, The Light Instagram, Light underscore radio.
Radio, Light Radio.
And you can drop us a message via official.lightradio@gmail.com. You can also listen to us via Radio Garden. Just go to your App Store or your Play Store, download Radio Garden and search for Light Radio. Still remain your host, Rodiya Olayinka, and here is my co-host,
ISLAMIYAH SALAUDEEN.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
يوم يبعثهم الله جميعا فينبئهم بما عملوا.
Ọmọ tiyín náà lè ha àṣeyọrí ńlá ni kọ́mọ wa tójú ayé wa há Kùránì sórí lódìndín.
إنما يخشى الله من عباده العلماء.
Masha Allah, àǹfààní rẹ̀ pọ̀ ṣùgbọ́n ó rọrùn. Àyàfi kéèyàn ṣetán àti jókòó tì í tààrà. Ó wá kéré nínú iléèwé tàbí ilé kéwú tó jókòó tì í tààrà. Tí ẹ bá fẹ́ kọ́mọ yín yára bẹ̀rẹ̀ Kùránì yíyá tí yóò parí rẹ̀ kẹ́ tó mọ̀ bí Isnillah. Al-Ghazali Quran Memorization and Islamic Center ń retí yín. Wọ́n ní àwọn hufaz tí wọ́n mọ bá a ti ń kọ́mọ tí ó há Kùránì sórí tààrà. Ibùgbé tó jojú ń gbèsè, ètò ààbò, jíjẹ àti mímu ti yanjú. Tí wọ́n bá fi bùṣe lórí ọmọ yín, àwọn ọmọ yín ó di ibùdó ìmọ̀ ẹ̀sìn Islam. Al-Ghazali Quran Memorization and Islamic Center ti ń gbọmọ wọlé báyìí o. Ó sì ti lé ọmọ tí wọ́n ó gbà fún sáà yìí. Wọ́n kalẹ̀ sí number 1 Omini Street, off Anibaba Street, Ìkòròdú, Lagos. Telephone 08100877004 tàbí 08188411607. Kùránì ìhà òdí ẹ̀kọ́ ọmọ lọ́wọ́ o. Ọpọlọ rẹ̀ yóò tún jí sí ni. Al-Ghazali Quran Memorization and Islamic Center wà lábẹ́ ìṣàkóso.